Santa Claus yìí ti dé láti Róòmù. Ó ti kẹ́bùn dé, ó kóre dé. Santa, Santa, Santa Claus, Santa, Santa. Santa Claus, Santa Claus, Santa Claus, Santa Claus. Ẹ wò ó látòkè délẹ̀, ẹ wò ó bó ṣe dùn, ó dùn síbẹ̀, ọkàn síbẹ̀. Ah, Santa, Santa, Santa. Ìdí ẹ burú. Kí ló tó lè jó? Ṣé báwọn ọ̀rí páàrin rò látara ọkọ̀ wa?
Orí yín ló yìí, ṣé ẹ̀yin ò lè kọrin tí wọ́n á kọrin ìwà níjó?
Ọlọ́run mà ṣàánú, ṣé kìí ṣe pé mo ti sin Fada Kérésì gbè wá báyìí? Tó lè ò lè jó, tó bá jó dáadáa, àwọn ọmọ kéékèèké wọ́n wá wo Fada Kérésì.
Ẹ̀yẹ kọrin náà wíwá ìní jó.
àmọ́ tí ìpawó wo ẹ̀bùn ló kúnlẹ̀ yìí o.
Ẹ kọrin.
Santa, Santa, Santa Claus, Santa, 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 ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ, Santa, Santa, Santa Claus, Santa, Santa, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, Santa, Santa, Santa Claus, Santa, Santa Claus, Santa Claus, Santa Claus, Fada Kérésì yìí ti dé láti Róòmù o.
Ṣòkòtò mi ń jábọ̀ o.
Fada Kéré wá ní àyè.
Tó rí Fada Kérésì.
Ọmọlúwàbí, ọmọ dáadáa. Àbọ̀ ọ̀gbọ̀n yóò máa kúlù fún ọ ní o, yóò máa kúlù fún ọ ní o. Torí Fada Kérésì àti Róòmù ló ti dé, orí pọ́ fine.
Ṣé lè fine bẹ́ẹ̀?
Wá ọmọlúwàbí.
Ẹ jẹ́ wọn lọ bìkan jàre, ẹ dá mi lóhùn.
Sórí ẹ̀yìn, sórí Fada Kérésì bó ṣe ń wò yìí, ó ti kó ẹ̀bùn ńlá dé láti Róòmù. Àwa ń wò pé a ti fáwọn èèyàn káàkiri, kódà ọmọ Buhari ó ti gbà.
Ó ti gba tiẹ̀.
Ọmọ Túndé Ednut Ọmọ kò gbá gidi.
Ó ti gba tiẹ̀. Ó gba tiẹ̀. Kí wọ́n ti rí wá ló wá ń ṣe?
Ọmọ yahoo sojà kọ́la fún tẹ́lẹ̀ kan ni.
Ẹ ó gbà bí lọ ni.
Òun náà ti gbà. Àbọ̀gbọ̀ ìwọ náà wàá gba Fada Kérésì 500 náà ni pé.
Ṣé Father Christmas lè lè? Eléyìí kìí ṣe Father Christmas.
Wá ọmọ dáadáa.
Ẹ jẹ́ mọ́ lọ bìkan wà láyé ti pọ̀ jù o.
Ọmọ dáadáa. Àbọ̀gbọ̀, ṣé o ní bíi 500 kó fi wo Fada Kérésì? Wá wá, mo mọ̀ pé Nàìjíríà ẹ̀fẹ̀ náà nǹkan sórí Fada Kérésì wa, ọmọ ìgbà 200.
200. 200. Wàhálà yẹ kìí ṣe Father Christmas.
Ẹ ti ń lẹ́sì Ẹ ti ń lẹ́sì Fada Kérésì o.
Kì í ṣe kíní gidi. 200.
Ẹ ti ń lẹ́sì Fada Kérésì o. Wá wá mú wá fún wa ẹ̀rọ ní karamọ́. Ẹ lẹ́sì ni. Ààrẹ ẹ lẹ́sì ni.
Ìpolówó ọjà làgúnmò. Fada Santa, Santa.
Ẹ gbọ́dọ̀ ọjà làgúnmò. Ẹ yóò máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Àti ìpawó pọ̀ já lọ, 250 ló sì wà lọ́wọ́ wa. Santa Claus ń rèé, close, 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 Santa, Santa.
Ṣáájú wa.
Adúpẹ́.
Mo fẹ́ wo Santa Claus ni.
Ẹ dákun.
Kí lẹ pè náà?
Santa Claus.
Santa Claus.
Santa Claus, Santa Claus, Santa Claus.
Ẹ dúró, ẹ Santa Claus. Ṣé ẹ ti tà látàárọ̀ ṣá?
Àti
Ẹ lè tà. Ẹ lè tà. Santa Claus. Santa Claus náà kò ṣe Santa Claus. Ẹ wọ́n pariwo Santa Santa Claus.
Kẹ́mi sọ fún mi pé ẹ lọ school.
Santa, ẹ wá, ẹ wá. Ẹ ṣe. Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ sẹ́rí sẹ́rí, mo fẹ́ kí ọ̀rọ̀ tèmi àti yín kó jọ yéra wa ni o. Ẹ tí rẹ sọ fún yín ilé ayé pé ẹ̀dùn. Ọmọ dára ọdẹjọ́, ẹ wo ẹ fọ́n ìbàjẹ́, ọmọ tó satasata yàkàtà. Ẹ wò ẹ̀yìn sẹ́rí ń tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ bi yín béèrè kan, ṣé ẹ ti ní boyfriend?
Mi ní o, ẹ tí mo kọ́ síwájú rẹ̀ single and searching.
Santa Claus, orí ẹ sọ re. Tó ṣẹlẹ̀ ni pé ẹ̀rí Santa Claus yìí àti last week ló ti dé láti Róòmù. Bó sì ṣe wà yìí, kò tí ì ríbi kankan tí ó tu kúkú.
Mi ti tọ̀.
Kò tí ì tọ̀. Ṣé ẹ gbọ́ Yorùbá ní Santa Claus?
No, I never toss.
I never toss. Ṣe rí wọ́n bò wá ní báyìí, wọ́n ń wábi tí wọ́n tọ̀ sí.
Wàhálà tí wọ́n ti lè sanwó.
Wọ́n ní pé 25, wọ́n sọ pé 25 ló wà nílẹ̀, 2,500 currency Nàìjíríà.
Èmi 2,500. Santa Claus ẹ̀ bọ̀ bí. Àjàdí kọ́ nìyí ni.
Sẹ́yìn wáìnì mi ni gẹ̀ẹ́sì àjàjọ.
Ṣé ẹ mọ̀ mí ni?
Ṣé àwọn èèyàn wá gbalé lọ́dọ̀ yín mọ́ ni láyé ń fi rí báyìí? Lẹ́fi wọ́n ná èmi 6,500. Ayé yìí ti bàjẹ́ o. Tẹ tẹ rárá àdó tẹ̀yìn bàbá àti bàbá òṣì àtọkùnmọ́ pa àmọ̀nà wọn má lọ ní òṣì.
Àtàwọn ilẹ̀ tí ń sẹ́ǹkì mi ń ṣe mọ́.
Ẹ ti dàrú.
Orí ìyẹn gbẹ́.
N tẹ rò pé ajé kankan wà lára.
Àyín gbẹ́rẹ́ làjẹ́ la.
Ní sùúrù.
Ẹ mi kó tangirin tẹ̀mí ra o. Ẹ bá ń kó tangirin mi o.
Àti ìrẹ́yìn fún.
Yìnyín lọ ń ṣe mọ́. Àní ẹ máa mú tangirin à. Ẹ máa mú tangirin àti gàrí agolo kan mi. Ẹ lè.
Ìyá ọkọ pín eléyìí mu náà ká tiẹ̀ ọkọ fi rẹ̀ ń gbẹ́.
Èmi ò sáà ṣe mọ́ yín ṣe ta yín ṣe Santa Claus, Santa Rose.
Torí ẹni tí ó bá forí tì, ẹni tó bá forí tì lópin lágbàlà.
Ah, eléyìí ó ti dọ̀rọ̀ gbàngbèsò, eléyìí ò lè gbà kankan la.
Rẹ̀ sùúrù ìwọ náà.
Ṣúgà nìkan ló kù tààrà sí gàrí wọn, ẹja lọ ra ṣúgà ẹ bẹ́ẹ̀.
Ìwọ náà bó tangírì mú. Santa Claus!
A ní mi ṣe mọ́.
Ìfìlà rẹ má jẹ́ káwọn èèyàn orí ọ pé wọ́n ní Àjàdí. Ah. Bí a bá ti ṣe náà láti jẹ.
Bí ìpa sọ́ọ̀tì ní fúnra kọ́ lára kínní ni.
Olórí ibú làwọn èèyàn gan. Kí ni ìdúnjú ká máa wà á bo fara kérésì lọ.
Ó dùn ló tẹ̀.
Santa Claus! Santa Claus!
Ẹ má jẹ́ ntẹ̀yẹ jára sójà sí gàrí wọn náà.
Àbí ká kó sọ di 200 ni.
Ẹja sọ di 100 náà, àwọn èèyàn lè wo 200.
₦100. Santa Claus, Santa Claus, Santa, Santa, Santa Claus, Santa Claus yín rèé láti Rome. Ọmọlúwàbí, how are you, are you? Ah, ó fẹ́ wo Santa Claus? Padà kérésì láti Rome rèé.
500.
500 pé.
Èmi ò ní 500 lọ́wọ́ o.
Èló wà lóní?
200.
Bóyá kọ́ lọ rèé gba 100 àti lọ́wọ́ àwọn mọ́mì rẹ.
Ẹgbẹ́ 200.
Ká gba 200 náà lọ́wọ́ rẹ. Ọmọ dáadáa, ó tiẹ̀ ọ̀sọ̀mọ dáadáa.
Gàrí nìkan ni.
Ó yá, wá bá fata kérésì yà fọ́tò. Ah, ó yá, ó kárí láì. Mo ṣe. Santa, Santa, Santa Claus, Santa, Santa Claus, Santa Claus.
Yeah! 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 Daddy! Daddy!
Kí ló fà gbé?
Yeah!
Kí ló mú ọ?
Ah! Ikùn mi!
Ikùn bó ọlọ́mọ mọ̀ jẹ́ dáràn.
Yeah!
Kí ló jẹ láàárọ̀ yìí?
Ikùn mi, ráìsì mo jẹ.
Ìrẹsì. Ìrẹsì ẹ ṣe èèyàn báyìí. Èwo lélẹ́yìí, kí lélẹ́yìí?
Ọ̀dọ̀ kérésì mo ti gbà o.
Ta ni jẹ́ báwọn?
Àwọn Santa Claus.
Santa kìnìún eléwo ló tó kérésì tó gbé Wọ́n mọ̀ kó bá mi.
Náà kọjá. Yeah.
Ọ̀rẹ́ wo lọ́tọ̀ gbà?
Ọ̀nà báyìí ni o.
Ọ̀nà báyìí ni wọ́n fọ́ ní gbogbo èyí jẹ. Ṣé yẹn máa mu ọsàn wẹ́wẹ́ mọ́ gaàrí lẹ́yìn àsìkò yìí? Kò sí nǹkan kan.
Ìwọ ni táwa gbé báàgì ẹ̀rẹ̀ táwa.
Ní sùúrù. Ṣé ọtí ẹ mọ ṣé ní sùúrù?
Láìkẹ́ o.
Ní sùúrù, mọ ní mọ lẹ́mìí àkúgbè sọ̀rọ̀ ké àgbàlagbà ní.
Gbàtà fẹ́ kó gàrí àti kúlú àti tangerine sínú àpò ojú mi báyìí láti kó sí o. Kété pé gbé sẹ́gbẹ̀ẹ́ o, àwọn àdìgbò lápò oníṣẹ́ wa ń gbé báàgì ẹgbẹ́.
Mọ ní sùúrù, mọ ní sùúrù.
Ẹ kọjú báàgì sí mi.
Ó yẹ kí wọ́n sì dá kinní bojú ni a lè sọ àwọn èèyàn lè kọjá.
Ìbò àti wà ń wo ìbò sẹ́ni tó lè tó lè.
Mo fẹ́ mú jáde ni.
Ẹ tètè mọ́ mú jáde, wá fẹ́ jó pamọ́. Ẹ̀yọ́ kéka tó ṣe náà nínú fi lẹ́yìn kóhùn sùkúl. Tẹ́ẹ̀fì ráyè kan ABC tán. Ẹ mú ẹ fi 500 ńlẹ̀ mórí. Ẹ fi 500 ńlẹ̀ mórí. Ẹ fi 500, ẹ mú 200 náà wà. Nígbà tá a jọ wà ń bí ìyá yìí láì wojú ń dùn mí.
Ó ti tán o. Sọ wá mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ogo yìí máa tẹ́ bá tó sọ.
Sórí ẹ̀ tó yẹ kó jẹ́ sí àti ẹ̀ èmi ti wá bọ̀ tọ́jú ẹ̀ sọmọ pé ó jẹ mí lówó ilé.
Ah! Bàbá, owó àgùn mi lélẹ́yìí ẹ̀ lè jẹ́.
Àfàgbà rẹ mọdé jẹ náà ni ó jẹ mí lówó ilé náà sọ jẹ mí lówó ilé ni.
Pé kí mo wá jẹ yín lówó ilé.
Sọ jẹ mí lówó ilé ni. Ah, èmi ò na Santa Claus o.
Ọ̀dà báyìí, ẹnì kankan mọ̀ lọ́bì kankan nù yín o. Ẹ̀yin ti gbàgbé ni ń pè bí ẹ̀ka àlẹ́ wà báyìí, ilẹ̀ káàárọ̀ ọba. Èwo Santa ní ẹ̀yin méjèèjì?
Ẹ Santa rè é.
Àwọn ni Santa o. Àwọn ni Santa o. Santa lélẹ́yìí o.
Santa rè.
Ẹ Santa lélẹ́yìí.
Santa.
Ẹ wo, ẹ wo.
Ẹ̀yin Santa.
Àwọn ni Santa.
Ṣé eré lẹ fi àyè?
Àwọn ni Santa.
Santa sẹ̀.
Àwọn ni Santa o.
Ẹ̀wọ̀n gbélé ìdí ètò èlùbọ́.
Èmi èso Santa.
Ìwọ bàbá ti tẹ̀lé, wọ́n sì dé dáadáa. Tí bàbá dá ìbẹ̀rẹ̀ sẹ́ láàrẹ̀.
Ẹ wo, wọ́n ti bímọ ẹ kọ́kọ́ bú wọn.
Àti Róòmù ló ti wá.
Èmi ò àtìlé wọn mo ti wá.
Ṣé mo rí tí mo ń kọ Santa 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 Claus.
Santa orúkọ rẹ bí ètò èlùbọ́.
Àwọn producer.
Lọ́tọ̀ọ̀tọ̀ ní yàrá ẹjẹ́ ẹjẹ́ mọ bí ṣe yẹjú gbogbo ẹ̀.
Ẹ dádì wa, dádì wa.
Ẹ kọ́kọ́ yanjú àwọn náà.
Gbogbo tẹ ẹ fáwọn ọmọ náà kọ́ yìí.
Dádì wa, ẹ ní sùúrù.
Èwo lèyí jánu méjèèjì?
Èmi ti mú, mo ti jẹ gàrí.
Gàrí.
Èmi ti mú tanga.
Bó ni bá ti bẹ̀rẹ̀ náà.
Ó ní kẹ òun lẹ́ràn lára. Ẹ jẹ́ wọ́n bù wọ́n.
Báyìí ni ẹ bọ́ sí, ẹ bọ́ báyìí o, ẹ bọ́ báyìí, báyìí ni ẹ bọ́ sí.
Àlọ́ lẹ́ran lára. Àní ẹ fẹ́ wọn.
Ojú dúdú, èyí jóná. Ẹ pè é kí n gbọ́ o.
Bàbá Rẹ̀skẹ́tì.